Bí kì í bá ṣe ti Ọlọ́run ni, bóyá ọ̀tọ̀ ni ìròyìn tí a kò bá máa sọ àbí ìròyìn tí wọn kò bá máa sọ, tí wọn kò máa gbé jáde ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pẹ̀lú bí orí ṣe kó igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí, Sẹ́nitọ̀ Kashim Shettima, bí orí ṣe kó yọ lọ́wọ́ ikú òjijì ní ìlú New York, ìyẹn lórílẹ̀-èdè Amẹ́ríkà, tó sì jẹ́ pé díẹ̀ ló kù kí wọ́n ba ẹ̀rọ̀pílẹ̀nì, ìyẹn ọkọ̀ òfurufú tó ń gbé rin ìrìn àjò kan bà á jẹ́. Ẹ rántí pé níbi ìpàdé àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè United Kingdom, yún Britain, tó ti kó lórí ìtàn pè ní Commonwealth Head of Government Summit, ibi ìpàdé náà tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Samoa, ìní ààrẹ Bọ́lá Tinubu tó yẹ kó wà níbi ìpàdé náà ni ló ti rán igbákejì ẹ̀, Sẹ́nitọ̀ Kashim Shettima, àti mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè yún ọ̀gbẹ́ni Yusuf Tuggar, ló ti rán àwọn méjèèjì pé kán lọ ṣojú òun àti orílẹ̀-èdè Nàìjíríà níbi ìpàdé tó pè ní 2024 Commonwealth Head of Government Summit lórílẹ̀-èdè Samoa náà. Ṣá o, ní báyìí níṣe ni iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Tinubu, ìyẹn ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà náà fàtẹ̀jáde síta ìpè Shettima àti Yusuf Tuggar ti padà sí Nàìjíríà o, tí wọn kò sì lè lọ sí ìpàdé náà tí yóò wáyé láàrin ọjọ́ 21 sí ọjọ́ 26 oṣù kẹwàá, ìyẹn the 21st to 26th of October 2024. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ burúkú kan ló máa ṣẹlẹ̀ sí Shettima nínú ọkọ̀ òfurufú tó ń gbé lọ sí ìpàdé náà. Wọ́n ní bó ṣe fẹ́ wọ ọkọ̀ òfurufú ní pápákọ̀ òfurufú, ìyẹn airport kan tí wọ́n ń pè ní JFK Airport ní ìlú New York, ìyẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ní níṣe ni wọ́n máa lẹ̀ nǹkan tí ó mú ìfurasí ni wọ́n lẹ̀ mọ́ ọkọ̀ òfurufú náà. Kódà wọ́n ní nǹkan ọ̀hún náà, ibi tó lágbára dé, gbogbo dígí ètò olóyìnbó ń pè ní glass, wind glass ti ọkọ̀ òfurufú náà ní nǹkan tí wọ́n lẹ̀ náà ìní wọn ló bá ẹ̀rọ ọkọ̀ òfurufú Shettima jẹ́. Báyọ̀ Ọ̀nànúgà wá jẹ́ kó di mọ̀ pé nǹkan tí wọ́n lẹ̀ àtàwọn tó lẹ̀, àwọn kò mọ àwọn tó ṣe o, ṣùgbọ́n nígbà tán ní kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀, wọ́n ní ìdí èyí ìní wọ́n ṣe padà tí wọ́n lè lọ sí ìpàdé mọ́, tó sì ní Tinubu ti gbé àwọn míì dìde, ìyẹn àwọn mínísítẹ̀ tí ó lọ ṣojú Nàìjíríà níbi ìpàdé náà, tó sì jẹ́ kó di mọ̀ pé mínísítà ọ̀rọ̀ àyíká, ìyẹn Minister of Environment, ọ̀gbẹ́ni Balarabe Abbas Lawal, ìní yóò ṣíwájú àwọn ọkọ̀ tuntun tí yóò lọ ṣojú Nàìjíríà ní ibi ìpàdé àwọn Commonwealth Head of Government Summit náà, ìyẹn lórílẹ̀‐èdè Samoa.